Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mohbad lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kò síbì kankan tí a ti lè gbọ́ òkodoro ọ̀rọ̀ lórí Justice for Mohbad tó lè ju iléeṣẹ́ wa yìí lọ. Wọ́n ti gé wa létí lọ. Ẹnikẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní orílẹ̀-èdè míì tó bá fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad, ẹ sáà ti kàn sí wa nílé iṣẹ́ yìí. Wọ́n ti gé wa létí lọ. Èyí tí a ti sọ̀rọ̀, èyí tí ó lọ tabá mọ́ àwọn ẹbí Mohbad gangan fúnra wọn, tó jẹ́ wípé ní ọwọ́ wọn kò mọ́ lérí ikú tó pa ọmọ wọn. Èyí tó jẹ́ wípé ní gbogbo wọn ń sá kíjo kíjo látìgbà tí afárá kan ti yọ jáde tá à ń pè ní 3 seconds sí ọwọ́ Yomi ọmọ Fábíyì. Ṣùgbọ́n tó bá ti di ní ọ̀la, ẹ mọ̀ gbọ́ òkodoro ọ̀rọ̀, bìtìbìtì ọ̀rọ̀ lẹ́nu àwọn olóòtú wa God Protection àti Oyèbámidélé ní iléeṣẹ́ rédíò tiwa. Wọ́n ti gé wa létí lọ. Àmọ́ a fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn wa kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá owó sínú go, ẹ má dáwó sínú GoFundMe, ẹ bá wa dá owó náà sínú foundation Yomi ọmọ Fábíyì. A sì promise yín pé gbogbo tí ẹ bá dáwó fún wa sí, gbogbo ẹ̀ náà ni yóò fi ṣiṣẹ́ pé wọ́n fẹ́ lọ darapọ̀ mọ́ ọ̀gá tiwa tó ń jẹ́ Tẹ́ni ọmọ ológo báyìí. Tó bá di ní ọ̀la, a máa darapọ̀ mọ́ yín kí ẹ wá bá wa ní dédé agogo kan náà lásìkò kan náà ní ọ̀la. Kí Ọlọ́run ṣọ́ wa ju ọ̀la lọ. Thank you everyone. Justice for Mohbad.
Lion ti wọlé o.
Ẹ o, wọ́n mọ̀ ti support radio station wa o, onílé alábá.
Radio station, molestation, radio station. Ẹ má gbàgbé àti máa fi molestation sí radio.
Rédíò molestation, wọ́n ti gé wa létí lọ.
Molestation. Wọ́n ti wá gé wa létí lọ.
Rédíò molestation, wọ́n ti gé wa létí lọ. Lion ti wọlé tó máa gbá lọ́ba mi.
Ojú bàbá bú.
Ó yá, onílé, ẹ jẹ́ ká fónílé láyè láti sọ̀rọ̀.
Ojú àbú.
Onílé, ẹ dákun, ẹ bá wa gbẹ́nu sí mic wa tí wọ́n ń pè ní wọ́n ti gé wa létí lọ.
A gbọ́ nǹkan kan.
Onílé, ẹ jọ̀ọ́, ẹ bá wa unmute mic tiyín náà kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí Justice for Mohbad. Ọ̀rọ̀ méjì ló wà ńlẹ̀ lórí fọ́nrán tó jáde látẹnu Lifestyle àti Arífánlá pẹ̀lú Zomo tí wọ́n sọ lálẹ́ àná àti ọ̀rọ̀ tó ń lọ. Ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀ lé wọn lórí, kílẹ̀ rí sí i. God bless you, Rote Sam. God bless you.
Yeah, God's protection.
Onílé.
Ẹ kú iṣẹ́ takuntakun lórí ìkànnì rédíò. Wọn ti gé yín létí lọ, ẹ gbọ́ nǹkan kan.
Molestation.
Wọ́n ti gé etí yín lọ, ẹ gbọ́ nǹkan kan látẹ̀ǹkan. Ẹ kú iṣẹ́ takuntakun. Nǹkan kan lèmi kàn fẹ́ wá sọ. Mo like part ibi tí ẹ ti sọ pé kí wọ́n support Break the Silence Foundation, nítorí ẹni tí àwa mọ̀ tó ń wádìí òdodo lọ́wọ́ yìí nìyẹn. A dẹ̀ sí nídìí ìbàjẹ́ rárá. So mo fi gbogbo taratara mi support wípé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ènìyàn nílé lóko ní diaspora káàkiri, tó bá jẹ́ wípé ìdájọ́ òdodo ni gbogbo wa dúró fún, ẹ support Break the Silence Foundation. Mo dẹ̀ ṣe ń gbọ́ lálákọ̀ọ́kọ́ wípé Tẹ́ni ọmọ ológo, pé àwọn náà ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ public lawyer. Please let us support Tẹ́ni ọmọ ológo. Ẹ jẹ́ ká support Tẹ́ni ọmọ ológo torí gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ takuntakun nìyẹn.
God bless you.
Ẹ jẹ́ ká support official olórí ẹbí platform. Àwọn tẹ́mi mọ̀ tí mo lè sọ nípa ẹ̀, tí mo lè fọwọ́ sọ̀yà fún òun ni mo dárúkọ. Lẹ́yìn ìyẹn, wọ́n fẹ́ fowó yín cash cruise ni. Ẹ má dẹ̀ gbowó yín lẹ́ẹ̀kan fi cash cruise. Ẹ gbé owó yín síbi tẹ́ máa ná sí, tí wọ́n dẹ̀ máa give accountability fún yín. Kò ń ṣe lè tá ní rí ṣe. Thank you so much, everybody. Justice for Mohbad is a must.
You are welcome, my brother.
Thank you.
It's a must.
God bless you, my brother. God bless you. God bless you.
Àǹfààní wà fún ẹni tó bá fẹ́ pè wọlé ní ọ̀la. Tó a máa fi nọ́mbà yẹn sí orí ìkànnì láti pè wọlé ní ibikíbi láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tó bá ti di ní ọ̀la.
Okun àtagbára Ọlọ́run á máa fún gbogbo yín o. Kò ní rẹ̀ yín o.
Just for Mohbad.
Ẹ ní gbọ́mọ sí o.
Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé lọ́la, lórí WhatsApp lẹ ti máa pè ó. Ẹ lè pè lórí direct call. Lórí WhatsApp la máa fi nọ́mbà yẹn síta ká tó bẹ̀rẹ̀ ìròyìn Justice for Mohbad. Lórí ẹ̀rọ ìròyìn, wọ́n ti gé wa létí lọ, wọn àgbọ́ pa wọn àgbọ́ po.
Ah, ẹ má bínú lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n tún God's protection.
Hey, Adeoye said, and I quote, that he's gonna support our radio station.
Ẹ má bínú lẹ́ẹ̀kan sí Ẹ jọ̀ọ́, ẹ bá wa support Break the Silence Foundation.
God bless you, my brother, sir.
Ẹ bá wa support Break the Silence Foundation. Látìgbà tí Justice for Mohbad ti bẹ̀rẹ̀, ẹnìkan ṣoṣo tí mo rí tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń wọ ọ́fíìsì káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform tẹ́ ń sòdodo náà, iṣẹ́ gidi lẹ̀ ń ṣe o. A dẹ̀ rí iṣẹ́ ọwọ́ yín. Ọlọ́run á dẹ̀ máa bá wa wà pẹ̀lú yín. Ẹ̀yin gangan ni abiyamọ tí ó jẹ́ kí aṣọ ó jábọ́ lọ́rùn. Ẹ ṣé gidi gan. Break the Silence Foundation, níwọ̀nba nǹkan tí mo rí, igi tẹnumọ́ gbin igi ó gùn.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Adéoyè. Mo ń bọ̀, òun dáná. Fóònù mi ti seize o.
Ẹ get.
Mo ń bọ̀ ẹ. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Adéoyè.
So ẹ jọ̀ọ́.
Wọ́n ní àwọn ti ṣetán láti support radio station tiwa o.
He is not looking All right, Mr. Adeoye, ẹ ṣé tẹ support wọn gé wa létí lọ radio station. God bless you.
Jẹ́ kí onílé sọ̀rọ̀
So ẹ jọ̀ọ́, ẹ tún wò nípa ìgbésẹ̀ tí Break the Silence tó fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí, èyí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ ṣe protest fún 3 days tó máa bẹ̀rẹ̀ ní on the 10. Ẹ wò, ó ti di àwọn mélòó nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀, tó ń lo ẹnu, tó ń lo agídí, tó ń lo petition, tó ń lo agbára ọlọ́pàá, ó ti di mélòó nínú wọn tó ń jáde, tó ń lọ sókè, tó ń lọ sódò lórí ikú justice for, lórí ikú Mohbad yìí bíi ti Yomi? Ẹ wá ní wípé irọ́ ni Yomi gbé dání. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí wọ́n fi Saturday gba Sunday lọ́wọ́ yín o. Ẹ support Break the Silence Foundation. I can bet you, ká ní pé Break the Silence Foundation ní financial backup jù báyìí lọ ni, justice for Mohbad yìí ó máa ti di ìtàn by now. But wọ́n ń lo agbára owó, wọ́n ń lo agbára ipò, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ọpẹ́lọpẹ́ gbogbo yín pátápátá tẹ́ dúró tán. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, wọ́n á ti sọ justice for Mohbad di àfìsẹ́yìn tí eégún fi sọ. So ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe dúró pẹ̀lú òtítọ́, ẹ jọ̀ọ́, ẹ má compromise, ẹ dúró.